Bí arábìnrin Títílayọ̀ ṣe ń sọ̀rọ̀ lọ lọ́wọ́, Mrs Adele fò dìde, ó súnmọ́ ọkọ rẹ̀, ó gbá aṣọ rẹ̀ mú, ó pariwo. Ìwọ, ìwọ, Ọ̀nàyẹmí. Orúkọ tí Mr Adele ń jẹ́ gangan ni Ọ̀nàyẹmí. Ìwọ, ó ṣe é tán. Ó gbó jìgì jìgì. Ó gbàgbé wípé ilé ẹjọ́ ni òun wà àti wípé ẹjọ́ ṣì ń lọ lọ́wọ́. Aṣọ́de ilé ẹjọ́ pariwo, "Order! Ẹ ṣe jẹ́jẹ́ kí ẹ kóra yín jọ." Lẹ́sẹ̀kẹsẹ̀, agbẹjọ́rò Mr Adele gbá ọwọ́ Mrs Adele mú. Ó ní, "Madam, ẹ má bàṣẹ́ mi jẹ́ náà, ẹ má bàṣẹ́ jẹ́ náà. Kí ló dé? Kí ló ṣe? Kí ló ṣe tẹ́ fi ń gbá wọn mú? Ah, ah, ẹ fi wọ́n lé, fi wọ́n lé jẹ́, ẹ má bàṣẹ́ jẹ́. Ah, ah, wọ́n ń pa irọ́ mọ́ ọkọ yín, èyí náà dẹ̀ ń fi hàn wípé irọ́ tí wọ́n ń pa yẹn òtítọ́ ni." Aṣọ́de ilé ẹjọ́ tún kọjú sí agbẹjọ́rò Mr Adele, ó ní, "Order!" Lẹ́yìn náà, gbogbo wọn kóra wọn jọ. Adájọ́ kọjú sí Títílayọ̀, ó ní, "Arábìnrin Títílayọ̀, tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ rẹ." Ǹjẹ́ kí Títílayọ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó bú sẹ́kún. Ẹ káàbọ̀ padà sí orí ìtàn wa, ìtàn aládùn ní Ìrìn Àjò, episode 16 rèé. Títílayọ̀ tẹ̀síwájú pẹ̀lú ẹkún tí ń sùn. Agbẹjọ́rò àwọn Túndé dìde lọ́ba, ó sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ sí létí. "Arábìnrin, dákun, mi ò mọ ohun tí o rò lọ́wọ́lọ́wọ́ báyìí tí o fi sunkún. Jọ̀ọ́, kóra ẹ̀ jọ. Àsìkò tó ṣe pàtàkì ní àsìkò yìí o. Gbogbo ohun tí ò ń sọ níbí báyìí pátápátá ní ilé ẹjọ́ yìí ń ká sílẹ̀. Ẹ̀rọ tí ń ká ohùn àti àwòrán sílẹ̀ ó wà nínú ilé ẹjọ́ yìí. Dákun, àsìkò rèé fún ẹ láti tẹ̀síwájú pẹ̀lú àlàyé tó ń ṣe lọ lẹ́sẹẹsẹ. Ṣòro àwọn tó o ti sọ sẹ́yìn, má tó wọn sọ mọ́. Tẹ̀síwájú, a fẹ́ mọ ohun tó so ìwọ àti Mr. Adele pọ̀ mọ́ ẹjọ́ yìí. Ṣòro tó sọ látàárọ̀, ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni o, ṣùgbọ́n ò tí ì dé ibi tí Mr. Adele ti so mọ́ ọ̀rọ̀ ìyá Bọ́sẹ̀. Òjò torí olóòjọ́." Títílayọ̀ tẹ̀síwájú. Ó fi aṣọ kékeré kan nu ojú rẹ̀, ó ní, "Olúwa mi, ẹ má bínú fún ẹkún díẹ̀ tí mo sùn ní àsìkò yìí. Mo rántí ìrora tí mo fi orí là ní àsìkò tí Mr. Adele ní kí n lọ ṣẹ́ oyún ẹlẹ́ẹ̀kejì. Ó sọ fún mi wípé ìyàwó òun ti ń ṣe ìyálé, ó mọ̀ nípa pé òun fẹ́ fẹ́ ìyàwó kejì. Bí àjọsọ àwọn nọ́ọ̀sì ni wípé tí òun bá ti fẹ́ fẹ́ ìyàwó kejì, kí òun fẹ́ ẹ jìnnà, kó má bàa jẹ́ wípé yóò máa jẹ́ ìbànújẹ́ fún òun. Ìdí nìyí tí ara mi fi balẹ̀ pẹ̀lú rẹ̀ wípé tọ́ ọkùnrin tó mọlé tó ní mi mọ̀ pàgbélẹ̀rọ lásán ni." Adájọ́ ní, "Títílayọ̀, tẹ̀síwájú kí o sì gé ọ̀rọ̀ náà ní kéékèèké." Títílayọ̀ ní, "Nígbà tí wọ́n ṣáà ní kí n lọ ṣẹ́ oyún ẹlẹ́ẹ̀kejì yẹn, gbogbo ìgbìyànjú mi pátápátá wípé kí wọ́n wá mọ àwọn òbí mi, wọ́n ṣáà ní kí n lọ ṣe pé kí n má ṣèyọnu, àwọn á wá lásìkò tí ó dáa. Báyìí mo tún ṣe lọ ṣẹ́ oyún ẹlẹ́ẹ̀kejì fúnra ara mi àti ọ̀rẹ́ mi la jíjọ lọ sí ìlú kẹta, nítorí mi ì fẹ́ lọ sí ilé ìwòsàn àkọ́kọ́ tí Mr. Adele fúnra ara wọn mú mi lọ síbẹ̀. Orúkọ dókítà tó ṣe tí alákọ̀ọ́kọ́ fún mi, orúkọ wọn máa jẹ́ Dókítà Ìgbé. Tí bá sì ń bẹ láyé, mo ní nọ́mbà rẹ̀ lọ́wọ́ fún ẹ̀rí fún ilé ẹjọ́ yìí. Lẹ́yìn tí mo ṣe tí ẹlẹ́ẹ̀kejì tán, mo wá sọ fún Mr. Adele wípé ọ̀nà ni èmi máa ń pè gẹ́gẹ́ bí orúkọ tí ìyàwó lè fi máa pe ọkọ rẹ̀. Mo máa ń pè ní ọ̀nà, ọ̀nà, ọ̀nà mi, ọ̀nà mi, ọ̀nà mi, mo wá sábà pè wọ́n. Mo wá ní ọ̀nà mi, ó jọ wípé ìbáṣepọ̀ wa ò lè tẹ̀síwájú mọ́." Gbogbo bí Títílayọ̀ ṣe ń sọ ọ̀rọ̀ yìí náà ní ilé ẹjọ́ pa rọ́rọ́. Kódà agbẹjọ́rò Mr. Adele pàápàá ti gbàgbéra, àánú yọ lójú rẹ̀ tóun pàápàá ò mọ̀ wípé àwọn tó jókòó ń rí ojú rẹ̀ wípé àánú yọ lójú rẹ̀. Títílayọ̀ tẹ̀síwájú, ó ní, "Mo ṣáà pè wọ́n lórí fóònù lẹ́yìn tí mo ṣe ìṣẹ́yún ẹlẹ́ẹ̀kejì wípé kó jọ̀ọ́ títorí Ọlọ́run, kó yọ̀ǹda mi. Tó bá jẹ́ pé owó tí wọ́n ti fún mi ni, káwọn náà mọ̀ pé àwọn ti gba nǹkan lára mi. Àwọn ló gba ìbálẹ̀ mi, ohun tí wọ́n gbà lọ́wọ́ mi náà ju owó lọ, pé kó jọ̀ọ́ kó yọ̀ǹda mi. Wọ́n wá pe ọ̀rẹ́ mi tí ń ṣe Olúwakẹ́mi. Wọ́n bẹ̀ Olúwakẹ́mi títí kó jọ̀ọ́ kó bẹ̀ mí.
Olúwakẹ́mi bẹ̀ mí, ó sọ fún mi wípé wọ́n ti ní irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́, pé kódà àwọn máa ní láti wá mọ àwọn òbí mi. Inú mi dùn. Lẹ́yìn náà mo ṣẹ̀ṣẹ̀ wá gbé ìpè wọn torí mi ì gbé ìpè wọn láti ìgbà yẹn. Lẹ́yìn tí mo wá gbé ìpè wọn, tá tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n pè mí, wọ́n gbé mi jáde, wọ́n fún mi lówó, wọ́n tún fún mi lówó kí n fi kún owó ọjà mi. Ní ọjọ́ kan, ibi tí a ti máa ń pàdé, wọ́n wá sọ pé àwọn wà níbẹ̀, pé orí tí ẹ̀ ń fọ́ àwọn, pé kí n bá wọn ṣe oúnjẹ báyìí báyìí wá. Nígbà tí mo débẹ̀, tí mo gbé oúnjẹ wọn kalẹ̀, wọ́n á ní mo ní láti sáré máa padà sí ṣọ́ọ̀bù, pé tó bá ti sinmi díẹ̀ káwọn máa padà sí ibi iṣẹ́ wọn. Wọ́n wá ní ìsàlẹ̀ ikùn ń dùn àwọn, pé in fact pé kódà àwọn ọmọ bó ṣe ń ṣe àwọn sí. Ọjọ́ tí mo sì ń sọ yìí, ó ti pé oṣù 4 lẹ́yìn tí mo ṣẹ́yún ẹlẹ́ẹ̀kejì tí mi jẹ́ kó súnmọ́ mi. Mo ṣáà dúró lórí pé tó ò bá ti wá rí àwọn òbí mi, àákọ̀jọ máa ṣọ̀rẹ́ báyìí náà ni wọn mi ní jẹ́ kó rí mi mọ́, wọn ò ní rí bọ̀wọ̀ mi mọ́. Nígbà tí mo wá gbóúnjẹ yẹn sílẹ̀ tó ń sọ pé inú ń dùn àwọn, mo ṣáà ní àkíní ká ṣe báyìí, kí n máa lọ rògùn, ṣe máa lọ sílé ìwòsàn. Wọ́n wá sọ fún mi pé torí pé àwọn ò súnmọ́ obìnrin láti bí oṣù 4 ni wípé ìyáálé mi ó ti ń rẹ̀ wọ́n, gbogbo ìgbà kọ́ làwọn máa ń ní àǹfààní àti súnmọ́ wọn, wípé èmi náà làwọn máa ń sábà fi tura, pé àìsúnmọ́bìnrin láti bí oṣù 4 ló jẹ́ kí ìsàlẹ̀ ikùn máa dùn àwọn. Gbogbo bí Títílayọ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, Mr. Adele gbójú lọlẹ̀ ní o. Títílayọ̀ wá tẹ̀síwájú. Ah, mo bá sọ fún wọn pé ìwé yìí náà lẹ́kọ̀ọ́ tẹ́ ẹ wá kó ń ṣẹ́jọ́ mi lóòótọ́ náà, ẹ ti lẹ́yìn lẹ́ máa fẹ́ mi. Mo wá ní kó má bínú pé mi ì lè jẹ́ kó súnmọ́ mi. Mr. Adele dẹ̀ sunkún bí ọmọdé ní ọjọ́ tí a sọ yìí. Wọ́n ń sun ẹkún bí ọmọdé tí ò róbìnrin rí. Àánú wọn ṣàṣe mí pẹ̀lú ìfẹ́ tí mo ní sí wọn. Mo wá ní kí wọ́n máa bọ̀. Wọ́n súnmọ́ mi ní ọjọ́ náà. Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣe ní ọjọ́ náà. Mo ṣáà wẹ̀, mo sì padà sí ṣọ́ọ̀bù mi. Ṣùgbọ́n mi ò mọ bí wọ́n ṣe máa ń lo oògùn, mi ò mọ oògùn tó máa ń lò lẹ́yìn tí wọ́n bá ń ṣe tán. Àwọn náà sì ń lo rọ́bà dáàbòbò. Ohun tó wá tún yà mí lẹ́nu tó bà mí nínú jẹ́, oṣù yẹn gan-an nìkan oṣù mi tó wá lọ. Ah! Mo wá yarí fún wọn wípé rárá, kò sí ohun tó jọ eléyìí. Bóun yìí kẹ́ wá rí àwọn òbí mi, bóun yìí kẹ́ má rí àwọn òbí mi, mi ò ní iṣẹ́ oyún ilé, ẹ má pa mí sáyé, ọmọdé ara mi ní mí o. Títílayọ̀ tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Nígbà tí mo wá sọ fún wọn ní oṣù yẹn gangan gan wípé nǹkan oṣù yìí tún ti lọ o, èmi ò sì ṣetán àti iṣẹ́ ilé yìí, ẹ má pa mí. Wọ́n wá ní kí n má ṣèyọnu, wípé eléyìí àwọn á fi sílẹ̀ ni. Inú mi wá dùn. Wọ́n ní ṣùgbọ́n tó bá ti kù díẹ̀ kí n bímọ làwọn máa lọ rí àwọn òbí mi, pé báwo ṣe wọn àwọn nìyẹn. Wọn ò sì ṣe àlàyé kankan jù bẹ́ẹ̀ lọ. Ah, mo ní ó tiẹ̀ dà. Lọ́kàn tèmi, mo mọ̀ wípé mo mọ ẹni tó ní oyún mi, so mi ì dára mi láàmú rárá. Tìdùnnú tìdùnnú mo fi ń gbé oyún yìí o. Nígbà tó wá pé oṣù 4, wọ́n wá wá ní ọjọ́ kan ibi tí a ti máa ń pàdé, wọ́n wá sọ fún mi pé oògùn yìí, pé dókítà sọ fún àwọn wípé oògùn yìí dáa tọ́mọ bá ti ń dàgbà láti máa lò. Wọ́n sì wo oògùn náà, mo rí ohun tó kọ sí lóòótọ́ pé oògùn bíi fáwọn olóyún ni. Ẹsẹ̀kẹsẹ̀ lójú wọn bẹ̀ mo ti mú ẹyọ kan tí mo ti lò ó. Wọ́n ní kí n máa lọ ẹyọ kan lójúmọ́. Àtòríra lọ́jọ́ náà, wọ́n ti lọ. Nígbà tó wá di ní alẹ́ ọjọ́ náà, ìyá mi wá ń bi mí wípé kí ló ṣe mí. Mo ní inú mà kọ́ ń run mí ni. Mo ní inú ṣàkọ́ ń run mí ni. Ìyá mi sì ti bí mi, wọ́n mọ̀ pé mo ti lóyún. Mo sì sọ fún wọn wípé kódà mo ní ẹni tí mò ń fẹ́, ìmọ̀ ń lọ ìlú ọba dé ni. Pé lápá ṣe ń sọ̀rọ̀ ó tún ti lọ ìlú ọba pé kan balẹ̀, mo wá rí wọn. Ìyá mi sì rèé, kò gbére gbé ni wọ́n, tí wọ́n ṣáà ní wípé mi ò tọ́ ẹ kó dọmọ burúkú o. Mo sì fẹ́ kó máa gbé oríṣiríṣi ọkùnrin, mo sì ní kó kúkú mẹ́ni tó máa fẹ́ wá, o sì ti ní o ti rẹ́ni tó máa fẹ́ o. Oyún sì ti ń bẹ́nu rẹ̀, dákun jẹ́ kí wọ́n wá. Pọ̀ tí ẹ̀ ṣe ìnáwó rẹpẹtẹ, kọ́ sáà wá. Orí ibi tí ìyá mi wà nù. Ìyá mi wá ń bi mí lálẹ́ ọjọ́ náà pé kí ló ṣe mí. Mo ṣáà ń ṣàlàyé wípé nǹkan báyìí, nǹkan báyìí. Mò ń gbìyànjú àti ṣàlàyé òun díẹ̀ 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 fún ìyá mi. Ìyá mi wá fi ọwọ́ tẹ ìsàlẹ̀ ikùn mi bákan bákan, mi ṣáà mọ ohun tí wọ́n ṣe àkíyèsí sí. Ìyá mi wá mú ewé kan, bóyá ewúro, bóyá efinrin, ṣáà tí ẹ mọ ohun tó fi síbẹ̀. Wọ́n ṣàgbó, wọ́n ní kí n mú wípé tóyún bá ti ń pé bí oṣù 4 báwọn mọ̀ ń ṣèyàn. Tílẹ̀ ọjọ́ ń fi mọ́, ńṣe ni mò ń yàgbẹ́, tí mò ń bì, oríṣiríṣi nǹkan mò ń bì.
Àárọ̀ ọjọ́ kejì, mo wá pe Mr. Adele títí bí ẹ̀ ti torí pé wọ́n sì wà pẹ̀lú ìyáálé mi, wọn ò gbé fóònù. Àbúrò ìyá mi tí ń ṣe obìnrin, wọ́n wá mú mi lọ sílé ìwòsàn kan. Ibẹ̀ ló tó wá sọ fún mi nígbà tí wọ́n ṣe àwọn àyẹ̀wò kan fún mi wípé ṣé mo fẹ́ ṣẹ́ oyún yìí ni, pé àwọn àyẹ̀wò tí wọ́n ṣe ó fi wọ́n wípé mo lo oògùn kan tó mo fẹ́ fi ba oyún yìí jẹ́. Ẹ̀rù bà mí, mi ò rí nǹkan kan rò ju oògùn tí Mr. Adele fún mi, torí mo mọ ohun tí ìyá mi fún mi, bíi ewé ewúro, bíi ìfẹ́ni àti ewé kan ṣá ni wọ́n pò papọ̀. Ah! Mo pe ọ̀rẹ́ mi torí mi ní ẹlòmíì tí mo lè fi ọ̀rọ̀ mi lọ. Mo pe ọ̀rẹ́ mi, mo sọ fún yín pé ah, nǹkan tí dókítà sọ yìí pé ó yà mí lẹ́nu, bà mí lẹ́rù o. Mo sì fẹ́ sọ fún Mr. Adele sí ìṣe pé oògùn tí Mr. Adele fún mi yìí, ó ní ohun tó fẹ́ fi ṣe. Ọ̀rẹ́ mi wá sọ fún mi wípé kí n má sọ fún wọn o, pé tí n bá sọ fún wọn, yóò fi wọ́n wípé ohun tí wọ́n ní lọ́kàn, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní lọ́kàn wípé mo ti mọ̀, ìyún lè wá jẹ́ kí wọ́n ṣe ìmíì tí yóò jáburú fún mi ní kíákíá. Ha! Mo ní mo rógò, mo gbé, ṣé òótọ́ ni àbí irọ́ àbí kò rí bẹ́ẹ̀? Mo wá ní ó dáa, kọ́ ló ń kọ́ mi mọ́ sí, mo sáà dákẹ́. Mo wá pè wọ́n ní ọjọ́ kẹta, mo ní à, Mr. Adele, mo máa ń rí ẹ̀jẹ̀. Ah, ó wá ní oògùn tí mò ń lò ń pé kí n lò máa ń ṣe lò ní àárọ̀ àti alẹ́, pé òun ti pe dókítà, pé dókítà ní ẹ̀jẹ̀ tó kọ̀ wá yẹn pé ó sì máa pọ̀ díẹ̀ sí, pé ìdọ̀tí tó so mọ́ àgbègbè ibi tí ilé ọmọ wà ni. Mi ò sì ṣe kọ́ rí, mi ò mọ̀ mi ti mọ̀ rí. Agbẹjọ́rò àwọn Túndé dìde lẹ́sẹ̀kẹsẹ̀ sí Títílayọ̀, ó ní, arábìnrin, dákun, tẹ̀síwájú, tẹ̀síwájú, jọ̀ọ́, má jẹ́ kí ẹkún pọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀jọ́. Títílayọ̀ ní ó dá sá. Títílayọ̀ tẹ̀síwájú, ní mo wá sọ fún Mr. Adele wípé mo ti gbọ́ wípé bó ṣe sọ náà mo máa lò ó. Nígbà tó yìí wá pé oṣù 5, Mr. Adele wá pè mí ní ọjọ́ kan yìí pé oògùn tí mò ń lò yẹn, kí n lọ mú wá. Ṣebí mi dẹ̀ ti yọ àwọn bíi mẹ́fà tí mo ti kó dànù, wípé òun rèé, ẹyọ kan pàápàá ló kù. Ìṣesí Mr. Adele ní ọjọ́ náà mú ìfúnra wá. Ẹ̀rù bà mí bó ṣe ṣe nínú ojú wọn wípé ó jọ pé ṣé kí ni yóò ṣiṣẹ́ nínú ìṣesí wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n máa sọ̀rọ̀, wọn ní ó dàbí kí n máa ra oògùn míì fún ẹ̀yìn. Wọ́n ní kí ló dé, ṣé kò ṣiṣẹ́ ni? Báwo lẹ́yìn ṣe mọ̀ pé kò ṣiṣẹ́? Wọ́n wá ní àpé léyìí tó yẹ kára mi ti máa dán, kójú mi ti máa dán, kí gbogbo kébé mi ti máa yọ, káyà mi kí n ti sọ́ra sí i. Mo ní ìyẹn kọ́ ni olóyún nílò jàre, kọ́mọ́ṣà ti wà lálàáfíà ní kókó. Ó lò wọ́n ara mi fún mi. Mo wá ní kó má ṣe yọnu pé àwọn oògùn gan jẹ́ kí n máa bì, pé mi ò fẹ́. Mr. Adele wá sọ kinní kan fún mi wípé tí oyún yẹn bá ti tó bá di oṣù tó ń bọ̀, àwọn fẹ́ mú mi lọ síbì kan. Mo wá ní kò burú. Àwọn ohun tí mo ṣe ń sọ yìí náà, mò ń wò kí ṣé bẹ́ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ kọ́. Tí n bá tún rò, máa ní kò rí bẹ́ẹ̀, bóyá èmi mò ń rò bẹ́ẹ̀, bóyá ọkàn mi ni, torí mi ò fẹ́ gbàgbọ́ wípé ẹni tí mo gbára lé tó gbába lé mi ló fẹ́ báyé mi jẹ́ sáyé. Títílayọ̀ tẹ̀síwájú. Nígbà tí mo wá ṣáà kúrò lọ́dọ̀ wọn ní ọjọ́ yìí, ọjọ́ tí wọ́n ní èmi àti wọn máa jáde, mo dé inú ọkọ̀, mo jókòó. Bí mo ṣe jókòó, kọ́kọ́ jó mi nídìí. Wọ́n sọ fún mi pé kọ́kọ́ jó mi nídìí. Wọ́n wá ní kí n má ṣe yọnu, pé kí n jókòó. Mo ṣáà jókòó. A ṣáà lọ, adé ibì kan. Ibi tá a dé yìí, mo pé ṣé ilé ìwòsàn náà là ń lọ ni? Wọ́n wá nira pé ìyá yẹn, ìyá àwọn ìyá tí máa ń ṣe abíwẹ́rẹ́, pé ìyá tí máa ń ṣe abíwẹ́rẹ́ ni màmá náà, pé torí àwọn inú tí mo ní máa ń rún mí yẹn, pé wọ́n máa fún mi láwọn nǹkan kan tó jẹ́ pé gbogbo nǹkan tó máa dà mí láàmú láti ìsìn títí màá fi bí ọmọ yẹn, gbogbo ẹ̀ máa kú bẹ́ẹ̀. Nígbà tó wá dé ọ̀dọ̀ ìyá yẹn, ó ní arábìnrin kan tó wà lọ́dọ̀ ìyá yẹn, ọmọ náà ti lè ju ọmọ ọdún 9 lọ. Ọmọ yẹn ń jẹ́ Títílayọ̀. Ọmọ yìí ni mo bá tí ó ń gùn kankan lẹ́yìnkùlé. Mo ṣáà kí ọmọ yìí, mo ṣe kí báwo ni màmá kan nínú ilé mi tí ìdí màmá yẹn lásìkò yẹn. Màmá yẹn wá pé Títílayọ̀, èmi wá dáhùn. Ah ah. Màmá náà wá ní, ah ah, ta ló ń dáhùn? Mọ́ ní orúkọ mi nìyẹn. Ah, wọn ò tí ì rojú mi o, èmi ṣì wà ń ta ọmọ ló wà ń ta tí mo rí èmi àti Mr. Dede sí ìlàjì jọ ń wọlé bọ̀. Ọmọ yẹn wá ní olórúkọ mi ní. Mo wá ní bẹ́ẹ̀ ni. Mo wá kí, mo ní àwọn olórúkọ mi, èmi ni màá san owó orúkọ. Mo sì kọ́wọ́ bàkú, mo fún ọmọ yìí ní owó ní ọjọ́ náà. Bá ṣe wá wọlé ta jókòó, màmá náà sọ̀rọ̀, wọn ní èyí táwọn máa fún mi, kí n lò báyìí, kí n lò báyìí, kí n lò. Wọ́n ṣàjúwèé bẹ́ẹ̀ fún mi. Wọ́n sọ fún mi pé kí n má ṣèyọnu títí tí màá fi bí ọmọ, pé mi ò ní rí wàhálà. Tó bá wù mí pàápàá, mo lè wá bí sí ọ̀dọ̀ wọn, ọ̀dọ̀ àwọn, pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá sọ pé wọ́n fẹ́ ṣiṣẹ́ abẹ fún, tó bá dé ọ̀dọ̀ àwọn, pé wẹ́rẹ́ ni wọ́n máa ń bí, ni wọ́n ṣe ń pè àwọn ní ìyá abíwẹ́rẹ́. Inú mi ṣáà dùn. Ó wá ní kan tí wọ́n ní kí n lò níbẹ̀ ní ọ̀dọ̀ wọn. Àsìkò tí wọ́n wá gbé e fún mi, wọ́n sọ bí mo ṣe máa lò lẹ́sẹ̀kẹsẹ̀.
Ọmọ kékeré ń lọ wá ní kó lọ gbé ike kan tó ní màá dà sí, tí n bá dà sínú ike òun màá pò papọ̀, màá wá gbé mi. Mr. Adele ń tẹ fóònù bí màmá ṣe ń ṣàlàyé fún mi. Ọmọ kékeré yìí náà jáde láti lọ gbé e wá. Bọ́mọ ìṣe wá gbé e fún mi, ọmọ yẹn wá fi ẹsẹ̀ gbá mi lẹ́sẹ̀ lẹ́ẹ̀mejì. Kò ṣáà yé mi, fẹ́ sọ pé kí ló ṣe ọmọ yìí, ṣùgbọ́n ojú èmi àti ọmọ yìí di mẹ́rin, kò fẹ́ kí màmá òun mọ̀ ohun tí òun fẹ́ sọ fún mi. Ó ṣàṣẹjú sí mi wípé kí n má mú kinní o. Lẹ́sẹ̀kẹsẹ̀ ọ̀rọ̀ yẹn fẹ́ yé mi mọ́. Mo wá gbà á lọ́wọ́ rẹ̀. Màmá òun ní kí n dà sẹ́nu, mo dà sẹ́nu. Èyí tó kù nínú ẹ̀ díẹ̀, ó ní kí n gbà, kí n gbà, kí n gbé dà sẹ́nu, mo dà sẹ́nu. Mo wá ṣe bí ẹni tí ó ti gbé mi. Mo wá sáré dìde láàrin kan, mo sáré tú sínú ibì kan, mo domi sí i tó jẹ́ pé wọ́n lè mọ̀. Kẹ́lẹ́ tí mo dìde náà ni Mr. Adele tẹ̀lé mi. Bí mo ṣe ń débẹ̀ náà ló ń sọ pé kí ló dé, kí ló ń ṣe? Mo wá ní bí mo ṣe gbé kinní yẹn mi pé ó fẹ́ gbé mi léèbì, pé itọ́ yẹn ni mo lọ tú síta. Àwọn ni ó dáa. Ah, màmá yẹn kó àwọn míì tó ní kí n lo fún mi. Mo ṣáà fi ọgbọ́n gbọ́n, mo fi kọ nọ́mbà mi. Ara owó pàápàá ni mo kọ sí, ara owó ni mo kọ nọ́mbà mi sí. Mo wá mú owó, mo ṣàfọgbọ́n nu mọ́mọ́ yẹn lọ́wọ́. Mo kọ síbẹ̀ pé pè mí. Ó dédé Yorùbá mo fi kọ́ pè mí, mo kọ nọ́mbà mi síbẹ̀. Nígbà tó wá di alẹ́ ọjọ́ yẹn, mo ṣáà dé sí bí ọmọ yẹn máa pè mí. Nígbà tó wá di alẹ́ nìkan bí aago 7 kù ìṣẹ́jú 5, mo ní kí n lọ ra nǹkan ní sọ́dà. Ní nọ́mbà kan wọ orí fóònù mi, mi ì mọ nọ́mbà náà rí. Mo wá gbé e. Ọmọ yìí wá ń sọ̀rọ̀ wípé, àǹtí Títí, ẹ má lo ohun tí màmá gbé fún yín, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, ẹ má lé mi, mo sọ fún yín o, ẹ má lò ó, wípé daddy yín tó mú yín wá yẹn, wọ́n sọ fún màmá wípé ẹ lọ gba oyún, wọn ò sì mẹ́ni tó lóyún inú yín, wípé wọn ò fẹ́ kẹ́ bí ọmọ àlè sílé àwọn, pé ìwé lọ́ní kẹ́ lọ kà. Ẹ̀rù bà mí. Ọmọ náà ní kí n ṣáàjọ kí n kó gbogbo ẹ̀ dànù. Mo kí ọmọ yìí dáadáa. Mo sọ fún wípé nọ́mbà tó fi pè mí, ṣé mo lè máa pè padà sí? Ó ní rárá o, òun lòun á máa pè mí ní gbogbo ìgbà tóun bá fẹ́ bá mi sọ̀rọ̀, pé ṣùgbọ́n kí n má pe òun padà. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọ yìí. Nígbà tó wá di ọjọ́ kejì, mo pe Mr. Adele wípé ìyá mi rán mi níṣẹ́ lọ sí ọ̀dọ̀ àbúrò wọn nílùú kejì. Mo sọ eléyìí nítorí mo tẹ̀ kọ́kọ́ lọ fẹ́ fi orí mi pamọ́ síbì kan kí n tẹ̀ lè fi ru orí náà, kí n tẹ̀ kọ́kọ́ lè fi rí àwọn ohun tí Mr. Adele ṣe fún mi, kí n lè kọ́kọ́ fi rí rò papọ̀. Ìlú yẹn mo wá wà tí mo fi pe ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi ní, "Ah, sórí ó ti di ẹlẹ́ẹ̀kejì," pé alákọ̀ọ́kọ́ tó rò kébí bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ yẹn tí oògùn òyìnbó tí wọ́n fún ẹ yẹn, pé ṣe wá délé ẹlẹ́ẹ̀kejì yìí, ó ti wá fi ojú ohun tí wọ́n fẹ́ ṣe fún ẹ hàn gbangba gbangba. Tí ohun tí wàá ṣe ń sìn, wàá díbọ́n ni o, wàá ṣọ́ra lásìkò yìí tó bá mọ̀ pé o ní ẹ̀mí ẹ lò. Ah, lẹ́yìn tí mo dúró ọ̀sẹ̀ kan ní ọ̀dọ̀ àbúrò ìyá mi tí mo lọ sinmi sí, mo padà dé, mo tún ṣí ṣọ́ọ̀bù. Ẹ̀mí mi ò balẹ̀, ìkórìíra wọn ti wà nínú ẹ̀mí mi. Mi ì sì fẹ́ kọ́ mọ̀ wípé mo ti mọ ohun tí mo mọ̀ yìí. Mo sì mọ̀ pé ẹni tó lẹ́nu tó mọ̀yàn nínú ìlú ni wọ́n. Tí n bá ní í ṣe jù, ó ṣeé ṣe kí n jìyà sí i. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣọ́ra mi. Tó bá ra nǹkan kan fún mi, mi ò ní jẹ́. Kódà kò sí bó ṣe lè rẹwà tó, ń fi tọrẹ ni tàbí kí n gbé ìdànù, mi sì jẹ́ kọ́ mọ̀. Ní àárín kan, Mr. Adele wá pè mí ní ọjọ́ kan wípé àwọn oògùn tí àwọn ń fún èmi, àwọn ti rí wípé mi ò lò ó. Mo ní kí ló dé? Ké ṣe bí oyún ló ń dàgbà, ṣé bóun tẹ́ fẹ́ náà ní gbogbo oyún máa dàgbà? Wọ́n ní èmi ni mò ń ṣe ra mi o. Ìrìn àjò táwọn fẹ́ mú mi lọ ní ọdún tó ń bọ̀, wọn ò ní fún mi ní ìwé ìrìnnà gẹ́gẹ́ báwọn ṣe sọ fún mi tẹ́lẹ̀ pé oyún yìí sẹ́, àwọn fẹ́ kó wálẹ̀. Wọ́n wá ń ṣàlàyé fún mi wípé àwọn bí tí mo mú ẹ lọ yẹn, mo fẹ́ kọ́ mú yín yẹn wálẹ̀ ni, ṣùgbọ́n ó ti wá fi hàn wípé o ò lo àwọn oògùn yẹn. Wọ́n wá ń sọ fún mi pé wá ń bì báyìí, mo ní àǹfààní sí nǹkan méjì. Alákọ̀ọ́kọ́, kí n lọ ṣẹ́ oyún yìí. Bí ẹlẹ́ẹ̀kejì, ohunkóhun tí ojú mi bá wá rí lẹ́yìn eléyìí tí àwọn sọ yìí, kí n mọ̀ pé mi mo fọwọ́ ara mi wá o. Ẹ̀rù bà mí pé o ó ti wá dojú ẹ̀ báyìí, tá mo fẹ́ ro tèmi fún. Mo wá ń bẹ̀ wọ́n pé dákun, ẹlẹ́ẹ̀kínní, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta rí, ẹ má jẹ́ ń ṣe bẹ́ẹ̀. Láti ìgbà yẹn ní ìṣesí wọn ò ti ṣe dáadáa sí mi mọ́. Àárín wa ò gún régé. Bó tẹ̀ jẹ́ pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà wọ́n á tún wá bá mi, wọ́n á tún ṣe oríṣiríṣi ni mo wá ń rí lásìkò yẹn. Tí n bá jáde ńgbà mi, ọlọ́kadà mi lè sọ fún mi pé ìwọ, ìwọ, wo wo, òkúlẹ̀ ẹlẹ́jà ń ta ni o, òkúlẹ̀ ẹlẹ́jà ń ta. Oríṣiríṣi ohun tí ò tiẹ̀ wáyé mi tí ò ṣẹlẹ̀ tẹ́lẹ̀ kò wá jẹ́ kí n lè máa jáde tààrà lálẹ́. Ọ̀rọ̀ wa wá di pé mo súnmọ́ ba níwọ̀n 600, mo jìnnà sọ́ba níwọ̀n 800 ní ìbáṣepọ̀ tó wá ń ṣẹlẹ̀ láàrin èmi àti Mr. Délé tí oyún ọmọ rẹ̀ ń bẹ nínú mi. Ní àárín kan, mo wà ní ṣọ́ọ̀bù, ló bá sáré dé.
Wọ́n ní kí n gba fóònù yìí. Ah, ṣé kò sí? Wọ́n ní mo máa rí nǹkan kan bẹ́ẹ̀ o, tí n bá dẹ̀ rí mi ni mo fà á o, torí nígbà táwọn ní kémi lọ ṣe nǹkan tèmi ò ṣe, àwọn tí òbí àwọn máa rí ẹlòmíì táwọn máa fi ṣèyàwó kejì o, pé arábìnrin kan tí ìyàwó àwọn gbà sílé, lóòótọ́ ó ti bímọ méjì, ó ti bọ́kùnrin kan, obìnrin kan, ṣùgbọ́n ó rẹwà, ara ẹ̀ ọ̀jọ́ ẹni tó ti bímọ. Àwọn dẹ̀ tí òbí àwọn làwọn á fi rọ́pò èmi o, nígbà tèmi ò ti ṣe nǹkan táwọn ní kí n ṣe, ìyàwó tí ò gbọ́ràn sọkọ lẹ́nu lèmi, pé ah, gbogbo ọ̀rọ̀ tó ń sọ yóò ṣàyè mi. Ó ní mo kàn ní sọ fún ẹni tó bá ti bá mi unlock fóònù yẹn, àwọn nǹkan tó wà mẹ́ta bá mi parẹ́. Bí wọ́n ṣe ń bá mi sọ̀rọ̀ lọ ni wọ́n ṣàkíyèsí ẹnìkan lọ́ọ̀kan. Wọ́n wá sọ pé ah, ẹni tó ń bọ̀ ìjọ ọ̀rẹ́ ìyàwó mi ló bá ní àwọn ní láti kúrò níbí báyìí, pé kí n pa àwọn àtẹ̀jíṣẹ́ tó wà nínú láàárín nọ́mbà àwọn àti ẹnìyẹn rẹ́, tí n bá ti ṣetán kí n padà pé àwọn wá gbà káwọn dá padà fún àwọn ọlọ́pàá. Ah, gbogbo àsìkò tá a ti ń sọ yìí, wàhálà ìdààmú oyún tó wà nínú mi ò jẹ́ kórìí mi tiẹ̀ ṣiṣẹ́ dáadáa. Mo wá wò pé kí lọkùnrin ìfi mi pè. Mo sáà mú fóònù náà, mo unlock ẹ̀. Lára àwọn tí mo kọ́ ńgbà mo ń kọ́ṣẹ́ oríṣiríṣi ni. Ńgbà mo unlock fóònù yìí tán, mo wá rí messages lóríṣiríṣi. Inú ru mí pé ah ah, irú aláìnítẹ̀lọ́rùn ọkùnrin wo ni arákùnrin jẹ́ náà. Títílayọ̀ tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Bí mo ṣe wá rí àwọn àtẹ̀jíṣẹ́ tó wà láàárín nọ́mbà tọ̀hún pẹ̀lú Mr. Adele, Mr. Adele fi orúkọ arábìnrin náà kọ Ìyá Bọ́sẹ̀ ilé wa ní orúkọ tí Mr. Adele fi save nọ́mbà ẹni tọ̀hún. Mo sì rí àwọn fọ́tò tí Mr. Adele yà tó fi ránṣẹ́ sí Ìyá Bọ́sẹ̀ ilé wa yìí. Ohun tó wá ru mí nínú nínú àwọn ohun tí mo rí náà ní fọ́nrán kan tí Mr. Adele ti ró tówẹ́ẹ̀lì funfun mọ́ra, tí ibẹ̀ sì dàbíi pé ilẹ̀ ti ṣú torí iná tí wọ́n tàn ní balùwẹ̀, tí nǹkan ọmọkùnrin rẹ̀ sì dúró, tí ń sọ fún Ìyá Bọ́sẹ̀ ilé wa nínú fọ́nrán náà wípé, ṣé o ti rí mi? Màá tọ́jú ẹ o. Mo ti ní kó o jẹ́ ká máa jáde o. Màá fi ẹ́ ṣèyàwó kejì. Ilé yìí pàápàá yóò padà di ilé ẹ. Tó o bá ti gbà báyìí, màá wá bá ẹ ní boys quarter. Ìyàwó mi ti sùn. Àsìkò tí adájọ́ gbọ́ gbólóhùn yìí, ó tún ìjókòó rẹ̀ jókòó, ó sì tún tún gíláàsì rẹ̀ ṣe. Agbẹjọ́rò àwọn Túndé mi orí rẹ̀ wípé Títílayọ̀ tẹ̀síwájú. Episode 17 ní Títílayọ̀ yóò ti tẹ̀síwájú. Ẹ o, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó o. Ah ah, ṣọ̀ǹgbà fọ́. Ah, apá adájọ́ pàápàá jábọ́. Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa bí ẹ ṣe ń fi ìfẹ́ bá ìtàn yìí bọ̀. Ẹ má wàá bínú wípé episode 16 tún pẹ́ dé lálẹ́ yìí. Ẹ wò ó, ẹ ṣáà má bínú, kò wọn àwa náà kò pẹ́, ṣùgbọ́n bọ́lá ṣe kádàrá kórí nìyẹn. A wà lórí episode 17, ó ṣeé ṣe kó gorí afẹ́fẹ́ náà ní alẹ́ yìí. Ẹ ṣáà bá wa tan premiere yín kó wà on. Tá a bá yẹn ti live, ẹ máa rí i pé àti gbèsè live. Ẹ ṣé, ẹ kú fẹ́.